Kò ní ìbàjẹ́ fún mi kánú yìí o. Ẹ máa sàmì fún wọn torí Ọlọ́run.
Àmín.
Àbá tí darí ètò mọ́kẹ́yìn náà.
Akí púpọ̀.
Ọlọ́run fàdúrà tí ní àdúgbà yìí lọ.
Àmín.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Àwọn àfáà wa ò nira burú.
Wọ́n ní àbúrò.
Ẹlẹ́ àfáà wa ò ní jìyà.
Wọ́n ní jìyà.
Àwa náà tí wọ́n kọ́ ká máa máa nira. Bọ́lá ń bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n.
Lẹ́gbẹ̀rún ahọ́n.
Àjàjà kò fún mi lẹ́gbẹ̀rún ọkàn.
Lẹ́gbẹ̀rún ọkàn.
Apọ̀lé àfáà mi ní mo sì máa ṣe. Ọlọ́run tó ní wíwí kó fún wa wí.
Kó fún wa wí. Kó fún wa wí.
Aláwòrán tó ní mímọ́ kó fún wa mọ̀.
Kó fún wa mọ̀.
Lọ́lá àwọn bàbá tí à ń lọ mọ́ wọn.
Àmín.
Àárọ̀ wọ̀nyí lára wa àdúpẹ́.
Adúpẹ́, adúpẹ́.
Ó bá wa tí a ké wa.
Lọ́dọ̀ ká máa lè.
Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwú. Ẹwà wọn dókítà wa.
Tó jẹ́ tàdá bíyà.
Àtàwọn tó rẹ̀ fẹ́ sọ wa.
Tó jẹ́ tàdá bíyà. Àjàjà onísànàwí pẹ̀lú ìdádí. Níbi òun kọ́lé dé òde ṣé wọ́n ti fi ládàá bímọ wá gbogbo àdàbíyà. Adúpẹ́ fún àwọn bàbá ṣe ìkókàn mẹ́lẹ́. Àwọn wọ̀nyí lára wa adúpẹ́.
Nìkan gbogbo àwọn àfáà tá a máa dákun tẹ́lẹ̀ lọ́dọ̀ wọn àtàwọn tẹ́lẹ̀ lọ́dọ̀ wọn lónìí. Àlékún kí á ti bí Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ẹ̀bá ni Ọlọ́run, Ọlọ́run bá ṣe gbogbo wọn sí.
Àmín. Àmín.
Ẹni ọba kí wọ́n dá àti lọ́sìn nígbàjẹ́ wọn jù.
Àmín.
Bismillahir
الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọlọ́run má ṣàjá sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà á ṣubú Ọlọ́run.
Àmín.
Àmín ni wọ́n bá fẹ́ dára tán fún yín.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ká dára òjẹ́. Torí pé lọ́tà àfọ̀ kan ti ládùúgbò máa ń kọ́ mọ́ sí wá sí.
Wọ́n pa wá sí tì ní tí ń wí òṣìṣẹ́ lára òun náà nù.
Allah.
Torí pé àdéhùn ọwọ́ àánú àwọn ẹsẹ̀ wọn lágbára.
Bẹ́ẹ̀ni.
Kọ́dá ẹsẹ̀ àdéhùn ó ju ẹsẹ̀ apààyàn lọ.
Allah.
La ilaha illallah.
Ẹsẹ̀ àdéhùn ó ju ẹsẹ̀ apààyàn lọ o.
Kai.
Torí ẹ̀ ní ọ̀jẹ̀ bá wọn kóró àwọn tí máa fi Áfíríkà tàbí àwọn máa lò ní ilé o. Tòmọ̀ wọn kí n tí ń bá ti ń jẹ́ Áfíríkà tàbí bẹ́ẹ̀ bá dálì kìlá òun yóò jẹ́ Áfíríkà ìyà.
Bẹ́ẹ̀ni.
Áfíríkà ìyà.
Original Africa gangan.
Bàtà fún àwọn prógámù yìí káwọn mi ò tó gbé mi wà múlá àwọn sọ́sẹ̀sì ló lòdì. Àmọ́ ẹ̀jẹ̀ bí wọ́n léèrè táàmù lè fẹ́ prógámù yìí tó lọ lọ. Á wọ́n ní before jimá ní àlájì. Wọ́n ní before jimá làwọn fẹ́.
Ẹ rò ó dáadáa, wọ́n ní kò yí padà.
Àlejò prógámù yìí láfẹ́ jimá wọn láfírí.
Sí wàhálà.
Àwọn àgbà prógámù mi láfẹ́ jimá. Òbí ilẹ̀ káwà nísì, wọ́n ní fóònù lé mi kí báyìí. Tí ó sì súnmọ́ àlámàrí mi láyé kí wọ́n ti sàpọ́tì yẹn.
Allah.
Torí náà, má ṣiṣẹ́ ní mẹ́wàá.
Ìjẹ́ ọjà ṣe díẹ̀ náà nù. Ó ti dá báwọn tìyàntìyàn kọ́ bàbá ní kọ́mọ ló lè rí màlúù tó mú gàrí.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ bá ṣe pé tí kórìíra kẹ̀lẹ̀bẹ́ tó mú kọ. Ẹja ṣe díẹ̀ ká máa lọ.
Wàláhì wa rabbil Kaaba tí bá rí kọ́ tẹ̀lé lè ṣe báyìí.
Ìgbéraga ìgbéraga sì kọ́ ànídìí ẹ̀.
Láì fi ṣe.
Ṣùgbọ́n kí n tẹ́ yín lọ́rùn kí n lásìkò alásìkò fún yín kí ní ìkú lọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Èyí ni ò ní jẹ́ kó lè kù.
Ó ti dá bẹ́ẹ̀ bàbá yìí.
Kọ́lá bẹ́ẹ̀ mi tí máa dákọ̀ àwọn afá lọ́kọ̀ kẹ́ríkì láyé ìdàkọ̀
Kò tí ẹ̀ sáyé bẹ́ẹ̀ lọ́sàn-án ènìyàn ní ẹjá ló ṣẹ́jú 10 ká máa lọ.
Afá tó dáa.
Àrùn sọ́wọ́ bá yín.
Káwá owó. Ọ̀ràn yẹn ni.
Ká wá owó ọ̀ràn yẹn ni.
Àfà.
Èmi ò gbọ́ nǹkan mi nà mí ríṣẹ́ sílé epo.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Right.
وبه نستعين. رب زدني علما.
Al-Qur'ani ọlọ́ni sọ yìí náà lè nà.
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث والحرث ذلك متاع خير متاع الحياة الدنيا والله عنده حسن المآب.
Hubbu shahawati. Allah akbar. Ọlọ́ni sọ yìí náà lè nẹ́ẹ̀sì.
زين للناس
Ọlọ́run láwa la ṣe lọ́sọ̀ọ́. Adésàmì yẹn. Àmọ́ àmọ́ ṣe lọ́sọ̀ọ́ fáwọn èèyàn.
حب الشهوة من النساء.
Àbá yìí.
Bàbá.
Hubbu shahawati. Ká nífẹ̀ẹ́ tọ́da.
Nǹkan wà òkè kéèyàn láìkí ẹ̀ ọ̀sáburú ń bẹ̀.
Àbá yìí.
Bàbá.
Wọ́n rí tọ́da mọ́ yẹn.
Kò é ṣèbù.
Wọ́n fẹ́ máa jáde dá. Nínú tọ́da yìí.
Mo fẹ́ máa rìnrìn tó dáa.
Wọ́n fẹ́ lò sọ.
Mo fẹ́ máa jẹun tó dáa.
Ìfẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run láwa ọlọ́run la kó sọmọnìyàn lọ́kẹ́ la ṣe é bẹ́ẹ̀.
والبنين.
Hubbu shahawati.
حب الشهوات من النساء.
Àbá àtọ́jà.
Bàbá àtọ́lọ́wọ́ bá yín.
Ní òní nífẹ̀ẹ́ sí pé wọ́n fẹ́ fẹ́ obìnrin tó fa.
Mo fẹ́ fẹ́ obìnrin tí wọ́n rí lẹ́gbẹ̀ẹ́ mi wọ́n fẹ́ yìí.
Tẹ́ ń bá ń lọ. Ara kìí sàfà yìí.
Tọ́dọ́sọ̀.
Tí bá ti jẹ́ ọmọkùnrin.
Ní ọ̀fẹ́ já máa dákọ̀ àfa ń gbé láyé tèmi nu.
Àfa àtọ́jà.
Kálukú náà rò sí rẹ̀.
Olówó fẹ́ fẹ́ bẹ́ẹ̀ tó.
Yes.
Ẹ ọmọ ilé ìwé náà fẹ́ fẹ́ ń tọ́ dáa.
Àfà yìí.
Èmi ń tẹ̀lé yín náà.
Oníṣẹ́ ó fẹ́ fẹ́ yàwó.
Ó ń ṣòwò náà fẹ́ fẹ́ ń tọ́ dáa.
Àfà yìí.
Èmi ń tẹ̀lé yín.
Olóbìnrin náà fẹ́ lọ́kọ tó dáa.
Bó ṣe yẹ kó rí nìyẹn náà, ọkọ rẹ̀ dà ó ní inú rẹ̀ máa dá dùn.
Ọ̀rẹ́ rẹ̀ ti béèrè.
Àwọn alájí ọdún rẹ̀.
Ọkọ mi kì í.
Ẹ ọkọ mi kì í.
Ọlọ́kọ tó dáa.
Nígbà ọdún orí máa yàn.
Àfà yìí.
حب الشهوات من النساء.
Bẹ́ẹ̀ bá tó àbúrò rẹ̀ báyìí pè ọ́ lóbìnrin. Àbọ̀mọ rẹ̀ pè ọ́. Ẹ ló wọ̀dá.
Ẹ ló.
Bọ̀dá ìgbìlẹ̀ wà.
Wọ́n wá lè.
Ṣé ẹsùn wà ní ìdágọ́ 4?
Mo sì wá lé wọn.
Ẹ mo fẹ́ mọ́kọ̀ ló wá kí Ọlọ́kọ̀ tó dáa.
Allahu Akbar. Ọlọ́kọ̀ tó dáa ni. Ìbásọ̀dẹ̀ ń datọ́ alóhùn mú owó akí wọn lé.
Àfà.
Bàbá jàre.
Ká nífẹ̀ẹ́ tó dáa.
Kí wọ́n rí tó dáa máa yàn.
Ká fẹ́ fẹ́ bèè tó dáa.
Obìnrin tó dọ́sọ̀.
Ká fẹ́ lọ́kọ̀ tó dáa. Ọlọ́run nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ akó sọmọnìyàn. Àṣẹ lọ́sọmọnìyàn inú ẹ̀mí ni.
والبنين.
Àfà yìí.
Bàbá.
Nínú tá a tó ṣe lọ́sọ̀ọ́ fọmọnìyàn.
Now.
Òun ni ká fẹ́ bímọ rí.
Allah.
Àtọkùnrin.
Àtòbí.
Ọ̀sẹ́ni tí ò ní fẹ́ kó wọn bí ọmọ olórí rí.
Bẹ́ẹ̀ni, ọmọ tí ó kọjá tó pé tá ń bá bẹ́ẹ̀ lágbájá ní sáí bẹ́ẹ̀.
Àfà.
والبنين.
Ká gbọ́ ọmọkùnrin tó yanjú.
Kápọ́ máa tó yanjú.
Ká bímọbìnrin tó yanjú.
والبنين.
Ìfẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run láwọn náà la ṣe lọ́sọ̀ọ́ sí ilé mi.
والقناطير المقنطرة من الذهب.
Àfà yìí.
Bàbá.
Wọ́n ní kọ̀ọ̀nà tí lè kọ́ńtọ̀ láti. Kéèyàn ní àgbà àgbà ẹgbẹ̀lẹ́gbẹ̀ àgbà yamuyamu owó.
Kai.
Bẹ́lẹ̀kẹ̀tẹ̀ nu ẹgbẹ́ tán.
Bẹ́lẹ̀kẹ̀tẹ̀ owó.
Ẹgbẹ́ tán nu ẹgbẹ́ tán nu.
Àfà yìí.
Bàbá.
Kéèyàn ní ní gbogbo òun tí bá jẹ́ owó.
Oníranran owó.
Akó ìfẹ́ bẹ́ẹ̀ sí ilé.
Sọmọ ènìyàn lẹ́mìí.
من الذهب.
Bàbá yìí.
Bàbá.
Kéèyàn fẹ́ máa jẹ́ bílíọ̀nì àbí tírílíọ̀nì ebi náírà. Ọfẹ́ máa jẹ́ tírílíọ̀nì ebi dọ́là.
Ibi euro.
Ọfẹ́ máa jẹ́ tírílíọ̀nì ebi euro. Àfà yìí.
Bàbá.
Ìfẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run la kó sí ilé lọ́kàn.
من الذهب.
Àfà yìí.
Bàbá.
Kẹ́ẹ̀fẹ́ ní gold. Kẹ́kẹ́ ilé iṣẹ́ sáré ṣe gold.
Ilé iṣẹ́ lágbájá ni.
Lágbájá ni. Kẹfẹ́ kẹ nírúfẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run láwọn Ọlọ́run la ṣe bẹ́ẹ̀.
والفضة.
Ilé iṣẹ́ fàdákà kẹfẹ́ ní àwọn Ọlọ́run la ṣe bẹ́ẹ̀.
والخيل المسومة.
Tábàdàkọ̀ àlọ́kọ́ yìí ẹ̀sìn ní jẹ́ bẹ́ẹ̀.
Masha Allah.
Àwọn olóòní kò sẹ́sìn mọ́. Ẹ̀sìn bí àwọn àlọ́ mọ́.
Mọ́tò ni. Àlù ẹ̀sìn mọ́.
Àlàkọ́ yìí lè mùsàwámà kéèyàn lè kan gbogbo.
Nǹkan àgùn tó gbajúmọ̀.
Ẹ̀wọ̀ bí ọba ṣe bí ọba wọ ẹ̀yìn tẹ̀lé wájú ẹjọ́ Mr. Man bí ọba wọ ẹ̀kọ́ wájú ẹjọ́.
والخيل المسومة.
Èmi ò mọ kí wọn.
Gbogbo kan ní ìdárò òkúrú.
Ọmọ sọnù yìí tó ń wá.
Ọmọ sọ̀rọ̀ owó tó máa wá ní.
Ọsọ yẹ gbẹ́dì ìyá tòótọ́.
Ẹ kàn ó kí ẹ dídí ní ìṣẹ̀mí ní.
Ẹja máa bá lọ ìṣẹ́jú 5 náà ló kó jẹ.
والخيل المسومة.
Afá àtọ́gà.
Àrùnsọ́lọ́ wọn bá yín fa.
Kéèyàn ní nǹkan kò gidi.
Kọ́ ọba kì í mọ́tò kí wọ́n máa retí ẹni tí ọ̀bọ̀lẹ̀ ń bẹ̀.
المسومة.
Ọkọ̀ rí.
Ọkọ̀ rí.
Ọkọ̀ rí. Ọkọ̀ rí. Ọlọ́run nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ Asílọ̀sọ̀ fún yìí.
Àkóso ní àwọn èèyàn.
Ní fáàmù.
Wọ́n ní fáàmù.
Àfá yìí.
Bàbá.
Ẹ bá dé fáàmù wọn.
Ajẹ́kúnlẹ̀ sílẹ̀.
والأنعام.
Mo ti wí.
والحرث.
Wọ́n tó lọ́gbọ̀n kò. Máa bọ̀.
والحرث.
Kí ẹ bá wọn jẹ tí ó gbá.
Ó sáà pọ̀ bẹ́ẹ̀ lọ.
Àfá yìí.
Bàbá.
Tí ìran kálukú sí ẹ̀ tó bá odò ẹja ń bẹ̀. Wọ́n tó ní fish point àbí dàbọ̀ tó. Ẹ̀ tó bá yóò náà bẹ́ẹ̀ tààrà. Irú ìfẹ́ nǹkan bẹ́ẹ̀ Ọlọ́run àwọn ọlọ́run kú sí lọ́kàn.
Allah.
Má bọ̀.
ذلك متاع الحياة الدنيا.
Gbogbo tá a kàkà lè yí ìpápátá tá a máa ń dápọ̀ ìgbádùn ayé kọ̀ọ̀kọ̀já ń bá kà. Allah. Ìgbádùn ayé
Kò jù bẹ́ẹ̀ náà lọ.
متاع الحياة الدنيا.
Gbogbo tá a kà lè yẹ́yẹ́.
Ìgbádùn ayé kan jù lọ bàbá.
Àfá yìí ẹlẹ́jẹ́ sínétọ̀ ìdí wa náà.
Ẹni ọjọ́ tí a mọ̀ Ìdí wa náà nù.
Bẹ́ẹ̀ jẹ́ gómìnà ìdí wa náà. Àfá yìí bẹ́ẹ̀ jẹ́ ọ̀nà House of Rep ìdí wa náà.
Bàbá.
Bẹ́ẹ̀ jẹ́ council chairman ìdí wa náà. Kàkẹ́ ànábì bẹ́ẹ̀ jẹ́ àfá ìdí wa náà.
Bàbá.
Bẹ́ẹ̀ jọ́kùnrin ìdí wa náà. Bẹ́ẹ̀ jọ́bìnrin ìdí wa náà.
متاع الحياة الدنيا.
Gbogbo tá a kàkà lè yẹ́yẹ́ látòkè délẹ̀.
والله عنده أكرمكم الكريم.
Farabalẹ̀. Ẹ̀ lé kọ́jú nǹkan mi kẹ́ mọ́ tí mọ́ tùlé kọ́ yẹ
Náà náà wọ́n yẹjú torí àwọn tí ń wò wá. Wọ́n pẹ́ kò tiẹ̀ yé tó rárá o. Ẹja farabalẹ̀ tún yùn.
Bá dé bẹ́ẹ̀ náà bá kì í lọ́wọ́ bọ̀ náà.
Náà náà àjòkó ìṣẹ́jú 5.
Na'am. ما شاء الله.
Díẹ̀ náà lélẹ́ ikú.
Àfá yìí.
أكرمكم الكريم.
Àwọn kan ní àwọn èèyàn tó jòkó ìlú sí ọmọ kankan.
Bẹ́ẹ̀ni.
MC tó máa tó sí àárọ̀ lápẹ̀ ọdọ̀sán ẹ kéde àárọ̀ lórí.
Ẹ kéde àárọ̀ lérí rédíò bọ́sán náà lẹ́ kéde.
Bẹ́ẹ̀ kò sí. Bẹ́ẹ̀ kò wọ́n lára àwọn tó jòkó yọ̀ wá láàárọ̀.
Wọ́n wà láàárọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sán tẹ̀ ń dá ọkọ̀ lọ́jọ́ wọn sọ ọ́dọ̀
Kò sí ìgbà tàbí wá sí láwẹ̀ sí láwẹ̀ ìlú yẹn.
Yóò nà á.
Rárá.
A lè máa pọ́n lọ́lé fúnra wa, máa ti kọjá mẹ́ẹ̀.
Àfá yìí.
Àti lẹ́bẹ̀.
Gbogbo ń ta kàkà lè lẹ́gbẹ̀ẹ́ ní gbàdúrà yìí.
Ìgbádùn ayé ni.
Káwá wá ká ní ọ̀ràn yẹn.
Ọ̀ràn yẹn ni.
Àmẹ́sùn méjì lọ́wọ́.
Ẹ dákun ẹja sọ méjèèjì o.
Na'am.
Mìíní àyìnà tẹ̀sábàbù ọ̀fìn má ànfàkà.
Ọ̀nà wo lọ́gbà rí, ọ̀nà wo lọ́gbà náà.
Ibi tá gbà kó wà.
Wáò.
يا سبحان الله.
Báwo lọ fẹ́ rí tiẹ̀ tó fi ní?
Bó lọ fẹ́ rìn tèmi, ìrìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni àbọ̀ sáré.
Àfá yìí.
Bàbá.
Kéèsì méjì lọ́wọ́ mẹ́.
Náà.
Kí lọ ta bóòlù tí rìn.
Bó ló ti rìn tó wé dé.
Kí ló gbé ta? Kí ló gbé jẹ?
Iṣẹ́ kí ló ń ṣe?
Iṣẹ́ kí ló ṣe? Kéèsì kan.
نعم.
Ọ̀fìn má ànfàkà.
Ọ̀nà wo lọ́wọ́ gbà náà?
Gbọ́dọ̀ ló sí.
Bó lọ ń lò sí?
Gbọ́dọ̀ ló sí. Àwọn kan lẹ́pẹ̀ láti gbogbo wájú ìpínlẹ̀.
Tí wọ́n sì dá yín lóhùn.
Gbọ́ àwọn bàtà fún wa lówó lẹ́tẹ̀ẹ́.
Èyí ṣe pé wọ́n wà lásán wọ́n tún náwó náà ni.
Ní tí gbà wí.
Náà náà.
Lẹ́ẹ̀kan tí gbà wí.
Bẹ́ẹ̀.
Wọ́n wá pè é pé àwọn àjẹ alága ní Ramadan program.
Tẹ̀sí wá.
Ẹ ti mọ̀ pé ìnáwó ní ọjà sí.
Ìnáwó ní ọjà sí ẹ wá wá.
Ẹ̀sùn wà. Ọlọ́run lọ́wọ́ mọ iye tẹ́ ti ṣe ó tó kẹ̀.
Léríṣiríṣi.
Kai.
Ọlọ́run lọ́wọ́ mọ iye tẹ́ tó lọ tẹ́ bá tó kò mí eléyìí.
Ẹ bá tún kò ní àyè nìkan kẹ́ ti kú.
Ọlọ́run lọ́wọ́ mọ iye tẹ́ nǹkan sí lọ́dọ̀ ara yín lọ́tọ̀.
Allahu Akbar.
Àwọn alágbájá báyìí ẹ fún wa lóúnjẹ àwẹ̀.
Àwọn alágbájá báyìí ẹ fún ọ lóúnjẹ àwẹ̀.
Ẹ fún àwọn kan lówó, ẹ fún àwọn kan ní kíní.
Lágbájá bọ̀ wá sínú lọ́dọ̀ wọn ẹja náà pọ́pọ̀.
Subhanallah.
Alhamdulillah.
Sọ̀rọ̀ dà tó ti di Ṣàngó yìí.
Ọkùnrin yìí nígbà ó ti dirí èmi ti mọ̀ pé nǹkan wáyé wá ṣe.
In fact, àti mà.
ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب.
Min aina iktasabahu wa fima anfaqahu. Ayé mọ̀ lọ́wọ́ kí lọ dáa. Kí ni sẹ́ rẹ̀? Mo ló ti kó jọ.
Ọ̀nà wo lọ́gbà rí?
Ah! Sínétọ̀ ní mí, ẹ̀hẹ́.
Ọ̀nàrẹ́bù ni mí.
Kí ni sálárì ẹ?
Chairman ni mí.
Kọ́ tara sínétọ̀ tó di mọ́tì bílíọ̀nìyà. Kí lọ tà? Èyí lọ gbà. Owó tó di tiẹ̀ lónìí sí wọn lóní. Kéèsì àkọ́kọ́ nù.
Na'am, na'am.
Àwọn àgbà bẹ́ẹ̀ pé àtọ̀ fáwọn eléré àtọ̀ mọ̀dà fún ọ́sà tìbìtì ẹ̀. Ń gbọ́dọ̀ wá náà sí.
O ti ní ọ̀rẹ́dì.
Wọ́n fi máa ń fọ́kàn wù ń gbọ́dọ̀ náà sí.
Níbo lọ ń náà sí?
Ọ̀rọ̀ bá a pa ni àbọ̀ ń ṣàánú àwọn èèyàn.
Káàrin àwọn èèyàn yóò dà fún lálìkì yóò dà fún wọn láyé, àwọn lọ́wọ́ lálìkì àwọn kò ní dà fún wọn.
La ilaha illallah.
Àbá yìí, ẹni tí ó dà fún láyé tó ní dà fún lọ́rùn ní ọ̀fọ̀ rẹ̀ fà á.
Bàbá, kí ni wọ́n ṣe? Kí ni ó ṣe?
Yóò wá dà wọn, yóò dà fún àwọn nǹkan láyé, yóò tún dà fún wọn lọ́rùn. Ẹni tí ó dà fún láyé àtọ̀run kò ní ọ̀fọ̀ rẹ̀ fà á.
Ọwọ́ ara ẹ̀ náà ní èfà. Ẹ dákun, ẹja sọ méjèèjì, kí ni wọ́n ṣe débẹ̀?
Àbá yìí,
Bàbá.
Ayakum.
Gbogbo ẹni ó ṣe wàhálà, ìwọ ló máa ń tọ̀ ta, Ọlọ́run sàdówó dé.
Ọlọ́run ṣàkójọ fún ẹ.
Àbá yìí, Àmọ́ ọ̀nà síbi tó ti sòrí rí.
Bàbá. Ọ̀nà sí ni wọ́n ti ṣàdúrà fún ọ rí.
Bí wọ́n bá gbó kàrí ní àníṣà, ó lè kí mo fún ẹni sọ 250,000.
Owó gidi nù.
Allahu Akbar.
Kabira.
Àbá yìí, aṣàwẹ̀ tán, ọ̀rẹ́ rẹ̀ gánà gẹ́sì bẹ́ẹ̀ ti.
Bàbá.
Òun ló gbówó lẹ̀ kọ́ lọ gba hall 10 million.
Bẹ́ẹ̀ni, wọ́n wá wá mọ́tò bí oní 50 million sí.
Tó yẹ kí gbogbo ń bẹ́ẹ̀ dè ọ̀tọ̀ ní kéèsì wọn láti kìí àmọ́.
Ok.
Bẹ́ẹ̀ni.
Ó pọ̀ fáwa.
Kí ló wá fáwa?
Ọfà nẹ́bì ní bẹ́ẹ̀tì dè.
Ok.
Àmọ́ kò fún ní dẹ́ẹ̀tì dè.
Kò fún lọ́jọ́.
Lẹ́yìn fi ẹrántí ọjọ́ ọkú ànẹ́bì àfọjọ́ bí.
Allah.
Ọwọ́ afáwà ní ọmọ rẹ̀ ní dẹ́ẹ̀tì dè, kò fún wa ní bẹ́ẹ̀tì dè.
Ok.
Ọjọ́ ọkú lọ́fọ̀ kò fún wa lọ́jọ́ bí.
Kai.
Àwọn tí wọ́n
Bá mi kú, kòkòrò ṣàdúrà mu. Ìyá mi kú, kòkòrò rántí wọn. Ẹ tí ì bá ṣe kéfìrí ni.
Ok.
Ó tún wá lálà, ìyẹn náà tún ní àlà.
La ilaha illallah.
Ọlá.
Ó tún lálà.
Ó tún lálà. Ìbẹ̀yẹn ká lọ wọ
Ọ̀gá láti ìyá mi fẹ́lẹ́ ti bàbá ọgbọ̀rọ̀ má sọ.
Má máa sọ, má pàwọ́. Gbogbo sábà mú ọkọ̀ báwọn afá bẹ́ẹ̀ ni.
Bàbá ní sàrà ni.
Òkú ní ṣe.
Ọgbọ̀rọ̀ jẹ́ gbèsè. Ó tún lálà.
Bẹ́ẹ̀ni.
Èyí ń bá wọn, bàbá. Èyí ń bá wọn.
Àmọ́ birthday.
Ṣé kò dáa ni?
Àfá yìí.
Èmi tẹ̀lé yín.
Gbogbo ní birthday pátápátá lálẹ́ kìámà special yà ni wọ́n jẹ.
Ẹ má ti lọ bẹ̀.
Ọ̀nà tẹ́gbà wá tẹ́bi jìyà lálẹ́ kìámà èyí birthday ọlọ́run sì rọrùn.
Bàbá, ẹ má ti lọ bẹ̀ wọn, àwọn àfáà ń ṣe o.
Àwọn
Ó jìyà.
Àwọn ìmáàmù ń ṣe o.
Wọ́n jìyà.
Ó jìyà.
Àwọn mọ̀kádàmù ń ṣe o.
Àní wọ́n jìyà.
Kọ́nà sẹ́wù kó ṣe rọ̀ lẹ́yìn.
Kọ́nà gómìnà ti ṣe yóò jìyà.
Bẹ́ẹ̀ni.
Sẹ́nẹ́tọ̀ ti ṣe yóò jìyà.
Ó ti dànkó.
Wá bíra rẹ léèrè ọ̀nà tó ń gbà ṣàánú èèyàn lówó rẹ̀ pọ̀ sí làbí birthday.
Àbí tí wọ́n náà gbé síra wọn wò.
La ilaha illallah.
Gbé síra wọn wò.
Bàbá Ṣàngó.
Bàbá Ṣàngó.
Bàbá Ṣàngó.
Ó lè dirí ibi Ṣàngó. Ó náwó káàkiri púpọ̀.
Ó jìyà.
Ó jìyà, ìyá tiẹ̀ tiẹ̀ pọ̀ tó ló tó dirí.
Tó dirí.
Ọkùnrin sì ní ọ́.
Ó jìyà o, ó sátè fún ọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá di ìmọ̀ lókù. Ọ̀sẹ́ni tí ò ní mú wá sí. Òdodo ló bí ẹja sọ. Kí láwọn tara wa sí.
Àbá tó ga.
Àrùsọ́lọ́wọ́ bá yín jàre.
Àsìkò tá a fẹ́ bẹ́ẹ̀ yìí nísìnyí.
Akramakumullah.
Dárí kiri síbí.
Àsìkò tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
Eré ìdílé tó wà ní ìkópe náà.
Náà èmi rèé.
Ẹsẹ̀ ìjú méjì lọ ní.
Náà
Èmi rèé.
Àsìkò tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí.
Ẹ̀yin kan wá dìde. Ẹ wá dára ló alẹ́ wọ sálẹ̀.
Ẹ máa wọlé.
Wa marhaba bikum.
Ẹ máa wọlé sá.
You are welcome.
You are welcome sir. Ẹ máa wọlé sá. Ẹ máa wọlé. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Ọlọ́run náà ilé màkò ní dé màtí yín.
Àmín.
Ọlọ́run kẹ́yìn. Ẹ wá wo àsìkò táwa yìí. Ẹ̀yin kan wá lé gbogbo tálíkà ò ní ráàyè.
Ẹ wá ń ṣàánú àwọn tálíkà.
Yóò da fún ilé, yóò tún da fún ilé wọn.
Àmín.
Gbogbo ẹ̀ tẹ̀ ìdálẹ́kọ̀ọ́ ní ọjọ́ bà lára wa. Ẹ̀ já wà fún òun pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ wọ́n máa tó kú àwọn àfá.
Àfá yìí.
Bàbá.
Ramadan ọdún wọ́n ní yóò gbóná, ẹ̀yẹ kan wá sọ ní tútù.
Ọwá tutù. Kàlùkù wá ń gbà pẹ̀lú ọ̀rùn.
Ayé yóò ní gbóná, ìkíyàwó yóò ní gbóná.
Àmín. Àmín. Àmín.
Ẹ dákẹ́ sámi fún wọn dáadáa.
Àmín.
Ẹ sámi fún wọn dáadáa.
Àmín.
Káwá owó ọ̀rọ̀ yẹn.
Ọ̀ràn yẹn ni.
Bàbá wa ní ẹ̀tàn. Gbogbo táwa kàkà nígbà tó àyè ta kàní sí.
Tá a kà nísìnyí.
Tọ́lọ̀ ń ṣe lọ́sọ̀ọ́. Àfá yìí.
Bàbá.
Ọlọ́run wá bí ọ àníṣe kéèsì méjì ló wà bẹ́ẹ̀.
Ókè.
Nílẹ̀ àyìnà tẹ̀sábà ọ̀fìn máa àǹfà.
Ọ̀nà wo lọ gbà rìn tówó fi dé? Ọ̀nà wo lọ wá gbà náà?
Kálukọ́ wáyé sábẹ́ ara rẹ̀.
Ẹ̀sáwọn ẹ̀.
Bọ́ọ̀lù náà wó tiẹ̀ sí.
Níbo?
Bọ́ọ̀lù náà sí.
Bọ́ọ̀lù náà sí.
Àwọn kan ní. Bẹ́ẹ̀ ti dé ìnísìn. Ọlọ́run lọ́mọ yìí ọ̀nà tí wọ́n lọ lónìí.
Yes.
Wọ́n sì máa náwó.
Ọlọ́run ọmọ yẹn ni wọ́n ti lọ fún ọ tó dé yìí.
Bẹ́ẹ̀.
Wọ́n sì máa náwó náà.
Àwọn kan nù. Àwọn míì wá lóyún yìí lọ. Ẹ má kàn sí ìwọlé ní àwọn fọyín.
Eré àwọn ọ̀fáriwo ní sì ṣe gan re.
Àwọn tó yẹ kí pátì àwọn ni wọ́n máa ń pè ní mọ́lì lọ́wọ́.
Olóde ó lè tó kò ní wọ́n bẹ́ńtì ẹ̀ ni.
Gbogbo owó náà yóò sì máa sọ fún wa pé ẹ má kà tiwa.
Máa nà àbíkẹ́ máa.
Wọ́n máa gbé wá lójijì
Ẹ máa ní 50,000 táwọn gbé lọ́wọ́.
Táwa sọ yẹn pé ìyá tó tọ́.
Wọ́n gbé 1 million tí wọ́n ti jà.
Lọ́ra.
Wọ́n gbé fara jù báyìí.
Yọ́ máa lẹ̀ mọ́ nípa, yọ́ máa lẹ̀.
1 million.
Yọ́ máa lẹ̀ báyìí.
1 million.
Yọ́ máa lẹ̀ báyìí.
Bàbá yìí.
Bàbá, àwọn èèyàn sì ń bẹ nílé wọn tí wọ́n ń sunkún ebi.
Bàbá.
Èmi tẹ̀lé yín.
Irú àwọn bẹ́ẹ̀ máa kí ìṣù kò lè dáa fún wa kálẹ̀.
Ókè.
Yes.
Tó wá tó dàlí kẹwàá yọ wà burú fún àjà yìí lọ.
La ilaha illallah.
Ó tún wá sí bára lọ́wọ́ níta.
Gbogbo ẹni ọ̀dà fún tí ọ̀dà bẹ́ẹ̀ lómi ìlara ẹ̀ ni wọ́n ń sọ owó o.
Àbá yìí.
Èmi tẹ̀lé yín bàbá.
Gbogbo owó tó bá dáa fún àwa ìkébi tó náà sí tọ́lọ́run ló kéré jù bẹ́ẹ̀.
Ó kéré bẹ́ẹ̀, ó kéré, ó kéré.
Ìsàánú tálíkà kéré.
Ọ̀pọ̀.
Àbá yìí.
Bàbá.
Ọwá tẹra mọ́ èbó kan, Haúsá kan.
Èbó wo lọ́tẹ̀ra mọ́?
Èbó kan.
Èbó wo ọ̀bá jù bẹ́ẹ̀ náà lọ Ọ̀bá sọ jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀gbọ́n èbó kan lọ. Àtàwùsá kan.
Kí lè bọ́ òun kí láwùsọ̀ ọ̀hún?
Bàbá yìí.
Bàbá.
Ọ̀wá nípa ìbọn sẹ́yìn méjì àbáwọn tálíkọ̀ lọ. Yẹ́sà.
Sáwọn kí ni?
Àwọn kìnìún kan gẹ́rà.
Ó dùn lẹ́nu ẹ̀ tí ọ̀dà.
Àwọn àfáà tó ń gẹ́rà.
Get out, Jọ.
Ọkà Haúsá kan.
Bàbá yìí.
Ó ní sáfù èyí o.
Alájà alábàmùsà.
Báyìí ló bá Musa.
Alábàmùsà. Haúsá méjì.
Kò sí sàárà rí láyé.
Alábàmùsà.
Wọ́n lálẹ́ àṣẹ.
Sàwọn alẹ́kùn alábàmùsà. Èbó kan Haúsá kan. Bàbá yìí.
Bàbá.
Akramakumullah.
Irú àwọn tó burú fún lárí kìá nìyẹn.
Allah.
Gbígbà ìtiwá nira tó yìí.
Tó nira tó yìí.
Ẹ̀yin kan wá ta pé kò ní nira fún ọmọlàkejì.
Allahu Akbar.
Ẹ fọkàn yín balẹ̀. Ètí ìbẹ̀rẹ̀ wọn yóò ní tán.
Àmín. Àmín.
Ẹ̀yin ló sì ní tán bọ̀rọ̀.
Ẹ tẹ́wọ́
Tó bá dàbí kìá mọ̀ ẹ̀ tó wá ní ìtújú bẹ́ẹ̀ lọ.
Àmín.
Wọ́n ti bẹ̀ lọ́wọ́ rẹ̀ ká máa lọ. Wọ́n ti bẹ̀ lọ́wọ́ rẹ̀.
Inna nikaha
Àfa ìdílé ẹlẹ́bùn yìí.
qad yaqtulu al-insana kasratu hubbihi.
Yé. Ìyá dàrí sí.
Kamari min habibin khanahu al-mahbubu.
Àfa àtọ́gà.
Bàbá àrànṣẹ́ ọlọ́wọ́n bá yín.
Àfa ọ̀rọ̀ sọ fí ọkùnrin.
Ọlọ́run kó mú alágbàkà.
Qad yaqtulu al-insana
Ọ̀sọ́ fi tàlájì àgbà ọlọ́mọsàbà sàdúgbò àlùbáríkà fọmọ náà.
Kasratu hubbihi.
Kọ́ ní kí ló pé?
Qad yaqtulu al-insana kasratu hubbihi.
Ìbà. Àfa yìí.
Bàbá.
Àpọ̀jù fẹ́. Ó ti gbẹ̀mí lọ́rọ̀ àwọn èèyàn lọ́gbà.
Ìfẹ́ ti fa àwọn èèyàn lọ.
Kasratu hubbihi.
Bẹ́ẹ̀ni mi ti jòkó nísìnyí kì í tí ì bọ́ sáré bí ó ti kú.
Ìbọ́sàrè ni ó ti kú.
Torí gbogbo àgbákò tó pé ara ìlú látara fẹ́ ni.
Kasratu hubbihi.
Ó ti ní BP.
Ìfúnpá
Ìfúnpá rẹ̀ ti ga. Látara fẹ́.
Kamu min habibin.
Ń bọ̀.
Ayakumullah.
Ha! Ájára kí ló lórí ọkọ mi náà. Ọkọ mi ò fẹ́ láàfẹ́.
Ọkọ̀ mi kó mi láyé òkè. Kò ní dùnú lára rẹ̀.
Ẹ̀ mọ́ bí ọ̀nà.
Sùlé lónìí.
Ẹ̀ mọ́ kérésì.
Òtún ní wálé lọ́la.
Àti àgbékọ̀lù àgbékọ̀lù.
Àmọ́tẹ́ díẹ̀ mọ́dáná lẹ̀kọ̀ jẹ́.
Ọ̀tara fi ọkọ̀ ó ti fẹ́ lọ́wọ́ BP.
Ó ti wá kú sáyé.
Qad yaqtulu al-insana.
Bẹ́ẹ̀ náà ló ọkùnrin míì. Òun náà ti ní BP látara fẹ́.
Kasratu hubbihi.
Ìyàwó mi ló lọ bí sẹ́.
Gbọ́dọ̀ má sunlé.
Òpin nọ́mbà rẹ̀ kò gbé.
Ọ̀dọ́.
Kasratu hubbihi.
Mi máa kí lọ sílẹ̀ sí báyìí kí á sí báyìí.
Jẹ́ máa wà lọ.
Ẹ̀fà yìí
Kasratu hubbihi.
látara obìnrin ó ti develop hypertension.
Òun náà ti kú sáyé.
Àfà yìí ìfẹ́ ó ti pa àwọn èèyàn gan gan.
Bàbá.
Kamu min habibin.
Mélòó mélòó olólùfẹ́.
Khanahu al-mahbubu.
Àfà yìí tó ti ṣe jàmbá fún olólùfẹ́ rẹ̀ fẹ́ni tí ń kú lọ nítorí ẹ̀.
Bàbá.
Ó ti àfà yìí ó ti ṣàbùrú lọ gbà.
Ó ti saburú fún Ó ti sá lọ́gbẹ́ lọ.
Àfà yìí gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ máa pọ̀ obìnrin lẹ́kọ̀ọ́ ẹ̀ lọ múra kalẹ̀.
Bàbá. Ẹ lọ múra kalẹ̀. Èmi ò tí ì sọ pé nǹkan báyìí yóò ṣe yín o, àmọ́ bàbá ni ẹ múra kalẹ̀.
Àfà yìí bẹ́ẹ̀ lẹ́yìn obìnrin tẹ̀ máa pọ̀ ọkùnrin lẹ́kọ̀ọ́.
Bàbá.
Ẹ̀bà níbẹ̀ ní obìnrin wà nú ara wọn náà ni.
Ẹ máa jàmbọ̀ ọkọ yín.
Ẹ máa jàǹbá ọkọ yín.
Àfà yìí gbogbo ẹ̀yin ọmọ sílẹ̀ tẹ̀ pọ̀ kálí gbogbo ẹ̀yin ọ̀gá tẹ̀ pọ̀ ọmọ sílẹ̀.
Bàbá. Gbogbo ẹ̀yin ọ̀gá tẹ̀ láàánú ọmọṣẹ́ lójú.
Látara àfẹ́ kí ló máa ṣe kí ló ní tẹ́lẹ̀ kò ní.
Látara àfẹ́ ìfẹ́ àfẹ́jù. Kí ló ní? Kí lọ máa wí tẹ́nìkan máa wí?
Ìfẹ́ làwọn ọlọ́run dàbò ẹ̀. Ìfẹ́ ni ada ìfẹ́ bọ̀ ọmọbìnrin wọn mọ̀ bó ti rí mọ́. Bó ti rìn lẹ́mìí bó ti rìn lẹ́sẹ̀ ń bọ̀ kò wó bẹ̀ mọ́.
Òun tí bó ti rìn nìna.
Àfà yìí
Bàbá.
Qad yaqtulu al-insana kasratu hubbihi.
All right.
Kamu min habibin khanahu al-mahbubu.
أما كثيرك في النبي مودة فهو النجاة وخير كلمة لوب.
Àmọ̀ lórí sí. Ìyá bọ́lẹ̀ kí ọ̀rẹ́ dáwà ló.
قد يقتل الإنسان كثرة حبه.
Alájà bẹ̀rẹ̀ wá sí.
كم من حبيب كم من حبيب خانه المحبوب.
Àjíbọ́lá Àlàbí. Àwọn ìyàwó ànábì ọlọ́run kọ́ kí ìyàwó ànábì wọn rẹ̀. Ìdáàgbà yìí tẹ̀ ń dábẹ́ má dàgbó o.
قد يقتل الإنسان
Ẹ má dàdó sí ni mọ́tò bẹ́ẹ̀ wo.
كثرة حبه.
Ẹ má dìde, ẹ má dìde.
كم من حبيب خانه المحبوب. أما كثيرك في نبي مودة فهو النجاة وخير كلمة لوب.
Alájì Pasuma lọ́dá wà sí dúró o.
قد يقتل الإنسان كثرة حبه. كم من حبيب خانه المحبوب.
Kí ló kà?
أما كثيرك في النبي مودة فهو النجاة وخير كلمة لوب.
Subhanallah.
Walhamdulillah.
Mr. Sports da. A sọ ma ìpínlẹ̀ tí a lọ.
Mr. Sports.
Ètò ẹ jẹ́ kí wọ́n kọjá, wọ́n ti dá àwọn bàbá dúró. Wọ́n ti dá àwọn bàbá dúró, a sì gbọ́dọ̀ dọ́rọ̀ Ọlọ́run ọba dúró.
Allahumma inna nas'aluka min khairi ma ta'lamu.
Ẹ̀jẹ̀ àmín.
Wa na'udhu bika min sharri ma ta'lamu.
Àmín.
Wa nastaghfiruka min kulli ma ta'lamu.
Àmín.
Innaka ta'lamu wa la na'lamu wa anta a'lamul ghuyub.
Àmín.
Àwọn ilẹ̀ sọ̀tọ̀ ní ọlọ́mọdé àbílẹ̀ ìdágbére fáyé.
Àmín.
Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń kókó ń jòkó ọlọ́mọ làálàá sí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rọ àwọn tálíkọ̀ náà lọ́wọ́ àṣírí yóò ní tú.
Àmín.
Ọlọ́run ní kọ̀ yí láyé, kò ní kọ̀ yí láyé kìí.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
آمين.
Aláàjì wa Abdulwasi Ajíbọ́lá Àlàbí Pasuma, ọmọ ìyàwó ànábì. Wà ló ti dìde. Àbọ̀ ní ọwọ́ jẹ̀ wọ́n sí.
اللهم آمين.
Ọlọ́run ó kì í màmú sí.
آمين.
Ara tá à ń sọ rèé o.
آمين. اللهم آمين.
Wàláì.
Orígun àdúrà láwà kálukú ọtẹ́wọ́.
Ẹ dákun jàmá, ẹ mo jẹ gbèsè bátíà kan àkàṣe lẹ́yìn ẹ̀. Nínú kọ́dà níjò ní ìfọ̀gbà àríwá àti tó pè mí, ó dùn mí. Ọwọ́ kò mọ̀ wá pé ẹ̀ ń tàjà bá tó pàdé bá mi sọ nǹkan báyìí nípa Pàṣọ.
Pàlẹ́ ní Pasuma. Lórúkọ màmá rẹ̀ kí ló fi dá sí mọ́tà sí wa. Wọn ni wọ́n sẹ́lẹ̀ àkáàdì nọ́mbà. Wàláhì wa rabbil Kaaba. 500,000 ló fi ránṣẹ́ sí wa.
Allahu Akbar.
Ẹ wá ní sẹ́bẹ̀ wà wọ́n ní ìsìn.
Tó ti mára.
Ẹwí bẹ́ẹ̀ yóò bẹ̀ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láwọn. Yóò bẹ̀ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láwọn.
Ìyàwó lọ́mọ ó ti padà.
Yóò bẹ̀ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láwọn. Yóò bẹ̀ pọ́n bàbá rẹ̀ ìwọ tó láwọn. Bàjẹ́ àwọn ṣẹlẹ̀ fún ẹ lówó. Ìwọ lówó, ó tún kọ́lé, ó dẹ̀ tún lo mọ́tò. Ó wà ìwọ tó láwọn.
Lọ́tí ìyá ẹ̀ tí kúrọ̀ rẹ̀ ń bàjẹ́, Ọlọ́run ní síbẹ̀ fún wa.
Àmín.
Sọ́dọ̀ ìbá tí àwọn náà torí kìí ṣe bí Àlùkùránì, ó jẹ́ Àlùkùránì lọ. Màmá rẹ̀ ò ní tètè.
Wọ́n tún bóyá lọ́rùn.
Wọ́n lábá àti tó ń sọ yìí náà. Nígbà tó ń fún wa kò sẹ́ni kankan bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sọ ní fún wa, kò ní ká yọ́rọ̀ bọ̀. Àwa lè máa wò.
Wọ́n hàn wá lè mọ̀ wò, kó ń tà ṣe tí ilé ijó, ayé ọ̀gbọ́n.
Ó ṣe àgbákònù.
Láti Pasuma. Sọ́dọ̀ ìbá tí ẹ̀kẹ́ bá kí má bàa kí fi wálé pẹ̀lú Ọlọ́run. Wọ́n sọ tọ̀rọ̀ ní bá kà fọlọ́.
Bẹ́ẹ̀ni.
Tí wàá bẹ̀rẹ̀ pé kọ́lọ́run kẹ́ màmá rẹ̀.
Àmín.
Ọwọ́ àlọ́ ayé rẹ̀ kọ́lọ́run kẹ́ yá rẹ̀ sí.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Alayhim wala ddallina.